Ẹgbẹ́ kan tí ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ìyẹn ẹgbẹ́ Nigerian Human Rights Community (NHRC), wọ́n mà ti sọ̀rọ̀ lórí ariwo tí àwọn ọ̀dọ́ kan tí wọ́n ń pa lórí ẹ̀rọ ayélujára pé kí gbajúgbajà àgbà ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá ní Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká àti gbajúgbajà agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ìyẹn amòfin àgbà Fẹ́mi Fálànà, Senior Advocate of Nigeria (SAN), ìpè kí wọ́n kó àwọn ọ̀dọ́ jáde jákèjádò Nàìjíríà, pàápàá ní ìpínlẹ̀ Èkó, kí wọ́n sì ṣíwájú ìwọ́de láti tako ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn ọ̀dọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ ayélujára, ohun tó jẹ́ kí wọ́n máa sọ bẹ́ẹ̀ ni wípé nítorí ebi, ìnira àti ọ̀wọ́ngógó tó gba abẹ́ ìjọba Tinubu ni wọ́n fi ní kí Ṣóyínká àti Fálànà kí wọ́n ṣíwájú ìwọ́de náà. Àwọn ọ̀dọ́ tó ń sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣàkíyèsí pé látìgbà tí Tinubu tó ti di ààrẹ, tí ebi, ìnira àti ọ̀wọ́ngógó tó sì gba Nàìjíríà, kò sí ìgbésẹ̀ gidi kan látọ̀dọ̀ Wọlé Ṣóyínká, ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn, àti amòfin Fẹ́mi Fálànà, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì. Eléyìí ni wọ́n fi ń ké sí wọn pé tí wọ́n bá mọ̀ pé àwọn ò ṣojúṣàájú, pàápàá bí wọ́n ṣe ṣíwájú ìwọ́de tí wọ́n tún tako àwọn ìjọba tó ti kọjá, pàápàá ìjọba ọ̀mọ̀wé Goodluck Jonathan, wọn ló yẹ kán lè ṣe bẹ́ẹ̀ fún Tinubu náà, tàbí ṣé nítorí pé ó jẹ́ ọmọ Yorùbá àwọn ni. Nígbà tí ọ̀rọ̀ yìí tó ń lọ lórí ẹ̀rọ ayélujára tó sì ti ń pariwo orúkọ Ṣóyínká àti Fálànà gidigidi, ó ní ẹgbẹ́ Nigerian Human Rights Community (NHRC) náà máa sọ̀rọ̀ síta nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ yìí tí wọ́n fi síta nípasẹ̀ àwọn ọ̀gá méjì nínú ẹgbẹ́ náà, ìyún Comrade Taiwo Adeleke àti Comrade Dìjífà Wẹ̀rẹ̀nípẹ̀rẹ̀, èyí tí ó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ni wọ́n mà ti jẹ́ kó di mímọ̀ wípé ìsọkúsọ ni àwọn rí ọ̀rọ̀ táwọn ọ̀dọ́ náà ń sọ lórí ẹ̀rọ ayélujára sí ìpè kí Ṣóyínká àti Fálànà kí wọ́n wá síwájú ìwọ́de láti tako Tinubu. Wọ́n ní kí ló dé tí àwọn ọ̀dọ́ náà tí wọn kò lè ṣe ìtàn ní kí Ṣóyínká àti Fálànà wá ṣe fúnra wọn. Wọ́n ní ṣé ti gbàgbé ni pé láti ìgbà tí Ṣóyínká tó ti wà lọ́mọ 20 ọdún, ìyún 20 years, ìlú ti ń ṣíwájú ìwọ́de, tí wọ́n sì ní lẹ́yìn tó ti fi 70 ọdún 70 years tó ti fi ṣe ìjàǹgbara fún Nàìjíríà. Wọ́n ní irú bàbá arúgbó bẹ́ẹ̀ iná tó ń ké sí pé kó wá síwájú àwọn ọ̀dọ́ tó lókun àti agbára láti tako ìjọba Tinubu. Bákan náà, wọ́n ní kí amòfin Fẹ́mi Fálànà kó tiẹ̀ tó pé 20 ọdún lòun ti ń ṣe ìwọ́de kiri tẹ́lẹ̀, tó sì ní bàbá náà tó tí ì dákẹ́. Kódà, wọ́n ní ó ń gbé ìjọba Tinubu lọ sí ilé ẹjọ́ lórí oríṣiríṣi ẹ̀sùn tí ó fi kan ìjọba Tinubu, tó sì ní eléyìí ó ti fi hàn pé àwọn bàbá náà wọ́n ń gbé ìgbìyànjú láyé bẹ́ agbára wọn bó ṣe ká, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tí àwọn jẹ́ ọ̀dọ́ lásìkò yìí ní kí wọ́n jí gìrì kí wọ́n sì ṣe ojúṣe wọn dípò kí wọ́n máa pe àwọn arúgbó àti àgbàlagbà láti wá bá wọn ṣojúṣe wọn. Kódà, ẹgbẹ́ Nigerian Human Rights Community wọ́n tún rán àwọn ọ̀dọ́ náà létí pé ọmọ Fálànà tó jẹ́ gbajúgbajà olórin tàkasúfèé, ìyún Fọlárìn Fálànà, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Falz the Bad Guy, òun náà síwájú ìwọ́de láti tako àwọn ọlọ́pàá SARS, ìyún EndSARS, lọ́dún 2020.